Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, according to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó káàkiri àgbáyé. Ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti òdodo, ọmọ Yorùbá tó ní ìgbàgbọ́ pé Ọlọ́run alààyè, ọba tó ń jẹ́ èmi ni àwa márìdí àìnípẹ̀kun, ó sọ pé ní déédéé ìgbà yìí, déédéé àsìkò yìí, ká ọmọ Yorùbá ká padà sí orísun wa, ká kúrò nínú òkùnkùn, ká bọ́ sínú ìmọ́lẹ̀ òun Ọlọ́run alààyè, ká kúrò nínú òṣìṣẹ́, ká kúrò lóko ẹrú, ká bọ́ sínú àánú wọn Ọlọ́run, ká dẹ̀ bọ́ sínú ògo wọn Ọlọ́run, ká máa rí ògo wa lò, ká lè máa yin òun Ọlọ́run lógo títí láéláé. Gbogbo ata ní ìgbàgbọ́ IYP, àwa ni mo kí káàkiri àgbáyé. Mo kí wa wípé a kú dúró ṣinṣin, a kú tá a yẹsẹ̀, tá a wà focus, tá a wà firm, tá a wà faithful. Mo kí gbogbo wa káàkiri àgbáyé. Mo kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ lóríṣiríṣi gan fún ìpalẹ̀mọ́ ìjọba adelé Yorùbá. Mo kí wa. Mo fẹ́ ká ní ìfọkànbalẹ̀ nínú Ọlọ́run tó dá ayé òun ọ̀run, Ọlọ́run tó ń sọ pé yé and amen ni, tó bá wí kò sí nǹkan kan tó yí padà, Ọlọ́run tó sọ pé déédéé ìgbà, déédéé àsìkò, àmọ́ Yorùbá ká padà sórísun wa. Mo kí àwa ta ní ìgbàgbọ́ tá à ń palẹ̀mọ́ fún ìjọba adelé tó máa wá sí ìmúṣẹ láìpẹ́. Àwọn kan sọ pé ṣé lóòótọ́ ni àbírọ́ ni? Ìyẹn ò nídìí ká convince wọn, kò nídìí ká yí wọn lọ́kàn padà. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wọ́n máa tó rí. Ọlọ́run ló ń rìn, kò ń ṣe èèyàn. Mo máa ń sọ all the time, Ọlọ́run ló ń rìn. Ó kọjá nǹkan tí ara ó lè ṣe, ó kọjá nǹkan tí èèyàn kan máa dédé dìde òun lòun máa ṣe. Kò sólúwẹ̀, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Àjẹpẹ́ nínú òmọ̀túnmọ̀ nǹkan tó ń ṣe ni ètò àárín yìí, ó kọjá bẹ́ẹ̀, ó deep ju bẹ́ẹ̀ lọ. Ẹni tó Ọlọ́run bá fi yé ló yé, ẹni tó Ọlọ́run bá fi rán dẹ̀ ló rán. Kò sí ìrántí ẹnì kankan lè ṣe sí. Ọlọ́run ló rin eléyìí, òun ló ń lead, àwa ń follow ni. Torí náà, mú kí gbogbo ọmọ Yorùbá tá a dúró ṣinṣin, pàápàá jùlọ àwọn tó ń ṣe ìpalẹ̀mọ́ gan, torí láìpẹ́ ó ti wá sí ìmúṣẹ. Ìyẹn ò ní wọ́n ní wọ́n pinnu. Ọ̀rọ̀ Ọlọ́run ní yé and amen, kò yí padà táyé máa fi parẹ́. Mo kí gbogbo wa káàkiri àgbáyé. Mo dẹ̀ wá fẹ́ fi àsìkò yìí kí gbogbo àwọn ọmọ Yorùbá tó dúró lórí òtítọ́ àti òdodo, tó dúró ṣinṣin ni o, tí ò yẹ ẹsẹ̀ padà rárá, tó dúró lórí àpáta ayérayé. Gbogbo àwọn ọmọ Yorùbá tá a ti ní àárẹ̀ àánú gbà, tá a ti mọ̀ pé yes, a ti wọnú ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè, a ti wà nínú ìmọ́lẹ̀ tiwa, àwa lè process, a ti ní ìgbàgbọ́ pé Ọlọ́run ti ṣe. Torí tó pọ̀ jù nínú ìgbàgbọ́ ni pé ká kọ́kọ́ rí kó tó ṣẹlẹ̀. Kan tó ń jẹ́ ìgbàgbọ́ nìyẹn. A máa ń láti rí kó tó ṣẹlẹ̀. Tí ẹ bá dẹ̀ lọ, tí wọ́n bá wo gbogbo ẹ̀sìn, gbogbo tó máa ń sọ pé wọ́n ń sìn, ẹ̀ ń ṣe ẹ̀sìn, that's the highest point of it. O ní láti ní ìgbàgbọ́ pé o rí kó tó ṣẹlẹ̀, so tí wá sí ìmúṣẹ. Kọ́tà ṣe máa ń fi ọpẹ́ fọ́lọ́run nìyẹn pé a ní ìgbàgbọ́ bó ti wá sí ìmúṣẹ. So eléyìí ó kọjá wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé, kó ti wá sí ìmúṣẹ dandan ni. Ẹni tó bá wà nú ẹ̀mí kó rìn nú ẹ̀mí kó wò, tó bá wà nú ẹ̀mí òtítọ́ tí ò ń ṣe ti àṣetánì, tó wà nú ẹ̀mí òtítọ́ kó wò ó, á rí i pé nǹkan tó ti wá sí ìmúṣẹ ni. Wọ́n pé wọ́n ní òsì ń bẹ̀, Ọlọ́run ló ṣe èèyàn kọ́. Torí náà ló ṣe jẹ́ pé ó ṣe pàtàkì kẹ́nikẹ́ni má dènà ẹ̀, kéèyàn kankan má lóun ní idea, òun ní plan, òun ní kinní kan, òun fẹ́ yí padà ní tọ́lọ́run ṣe tó ń tò lọ́wọ́ yìí, tó ti ṣe yìí. Ọ̀tọ̀ ni pé ká sọ pé èèyàn gbàlù, ọ̀tọ̀ ni kéèyàn ṣèlú, ọ̀tọ̀ ni kó gba ipò, ọ̀tọ̀ ni kó lè ṣe ipò yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Meanwhile, Ọlọ́run nìkan ló ń ṣe méjèèjì dáadáa. That is why ta surrender all fún nǹkan tèmi ṣe, surrender gbogbo ẹ̀ fọlọ́run nìyẹn, torí òun ló máa ṣe, òun ló máa bá wa ṣe, òun ló máa ṣe gbogbo ẹ̀ láṣeyọrí till end of time. So èèyàn ò lè gbé fún anybody, o ò dẹ̀ lè fọkàn tán anybody, àfi kí èèyàn fọkàn tán Ọlọ́run. Tó ṣe jẹ́ pé pàtàkì ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, IYP, ọ̀rọ̀ DRY, ó ṣe pàtàkì ká gbé lọ́lọ́run lọ́wọ́, torí òun ló máa bá wa ṣe. Torí ibi tí wọ́n ti bá nǹkan jẹ́, tí wọ́n ti ṣe aburú dé, tí wọ́n ti ṣe kàdé, kò sí ẹni tó lè yọ wá, tó lè ṣe dáadáa fún wa jọ Ọlọ́run lọ. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àtàdúrà IYP, àwa ta ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ni, tá a dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti ṣe dáadáa fún wa. Mo kí gbogbo wa káàkiri àgbáyé. Mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo wa pé second anniversary petition tí àwọn ọmọ Yorùbá sign, òun ni èní. Tẹ́ bá rántí, èní ni International Women's Day, March 8th, 2024. Tẹ́ bá rántí, ẹ rí i pé a ṣe ní 2022, yeah, 2022. So ọdún yìí sìn ó ti pọ́dún 2. Àwa fọpẹ́ fọlọ́run, a yìn Ọlọ́run wípé láàrin ọdún 2 A rí àwọn nǹkan tó dáa tó dáa ṣe tá a lè tọ́ka sí, tí ẹ̀rí wà tọ́lọ́run ṣe lóore fún wa, torí a gbọ́dọ̀ má mórí Ọlọ́run. Ọlọ́run ṣoore tó pọ̀ fún wa, a fi yọ ẹnikẹ́ni, ṣùgbọ́n àìmọye tó ń gbérù gbèsè báyìí, tó rìnrìn àjò báyìí, tó yẹ pé ní ọdún àìmọdún wọn ò tiẹ̀ rójútu ọ̀nà dépò tán máa rí ibi táwọn lọ. Ìmọ́lẹ̀ kínkínní gan ò tiẹ̀ tí ì tàn sí wọn dépò tán máa mọ ibi táwọn lọ. Bọ̀tà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nítorí a ní Ọlọ́run aráàánú gbà ní, Ọlọ́run ṣàánú wa ní aráàánú gbà. Láàárín ọdún 2, a lè tọ́ka ìgbésẹ̀, ìgbésẹ̀, ìgbésẹ̀ tọ́lọ́run dẹ̀ ń bá wa fọwọ́ sí tó ń ṣe, tó dẹ̀ ń fọwọ́ sí tó ń ṣe. Èyí tí ò yá àwọn kan gbà kan tó ń tanra wọn, tó ń ṣe játijàti, rádaràda, rédèrèdè káàkiri, tí ò yé wọn, ó ti yé wọn báyìí sìn pé kò sí ọ̀nà kankan rárá rárá nínú ibi tí wọ́n ń pè Nàìjíríà, kò sí ju pé káwa Yorùbá ka exit jẹ́jẹ́ lọ. But pé ọ̀nà míì wà fáwọn ọmọ Yorùbá àbí nǹkan míì wà tá a lè ṣe, kò sí, kò sí rárá rárá ni, ọ̀nà ò sí ni. Àwọn tí ò bá mọ̀ nípa Nàìjíríà náà lè máa sọ̀sọ̀kùsọ̀, wọ́n á máa ní ẹ bóyá olórí tí ò dá ni àbí kinní kan, kò yé wọn ni, wọn mọ̀ nípa ẹ̀. Ó di bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n kò kàn mí, Nàìjíríà ò kàn mí, ilẹ̀ Yorùbá yìí tó kàn mí àti exit. Ọlọ́run ti gbé wa kúrò ńbẹ̀, ó ti gbé wa jáde, ó ti fi wá sí orílẹ̀-èdè wa as a nation. Ó kù ká bẹ̀rẹ̀ ìjọba, ká lè lo sovereignty wa. Nǹkan tó kù nìyẹn. Pẹ̀lú àṣẹ Ọlọ́run dẹ̀ máa wá sí ìmúṣẹ láìpẹ́ ni. Ẹ máa múra lẹ̀, mo lè sọ fún yín, ẹ máa múra lẹ̀. Ní èní tá à ń ṣe ọdún keje petition tá a ṣe, tọ́lọ́run bá wa ṣe, tí gbogbo ọmọ Yorùbá dìde, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lárúgbó, tó ní kálukú dìde, tó ń ṣe tọkàntọkàn, Ọlọ́run ti ṣèyanu. Mo máa ń sọ, mo tún máa ń tún sọ, kì í ṣe pé bóyá gbogbo nǹkan tá à ń ṣe yìí ó yá ó need. Mo máa ń sọ òótọ́ ni, Ọlọ́run ti fún wa ní agbára tó pọ̀, ṣùgbọ́n torí àwọn tó sorun wájú pọ̀ mọ́ ti ìpàkọ́ tipẹ́tipẹ́ wọ́n ti ṣe, so a láti fi ọgbọgbọ́n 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 jáde ńbẹ̀, a láti fọgbọ́ngbọ́n kúrò ńbẹ̀ ni. Ọ̀rọ̀ dàbí ẹni tó ń ta glass, gbogbo nǹkan tó ń tà ní ṣọ́ọ̀bù ẹ̀ glass ni. Ẹranko kan wá wọbẹ̀, ṣé mọ̀ pé tó bá máa fi gbé jáde, gbogbo ọgbọ́n tó wà láyé ló máa lọ lò, torí bí ò bá ń ṣe bẹ́ẹ̀, gbàgbé gbogbo ṣọ́ọ̀bù ẹ̀, ó ti jẹ bàbá ńlá gbèsè, tó dẹ̀ jẹ́ pé àwọn nǹkan tó wọ́n tó wà, àwọn tífínì ló kó jọ bẹ̀ yéé, àfi kó rárá fọgbọgbọ́n kó navigate ẹranko yẹn bọ́ta. So the same thing náà ni táwa Yorùbá ń ṣe. Gbogbo ohun tí wọ́n ti kó jọ tó ti ṣe tí ò ń ṣe oore fáwọn ọmọ Yorùbá, so a fẹ́ jáde ń bẹ̀, à ń láti fọgbọgbọ́n ọgbọgbọ́n ọgbọgbọ́n. So kò ní dìjà, kò ní dariwo. Àwo ò jagun, àbẹ̀bẹ̀ ogun, ṣùgbọ́n a máa defend ilẹ̀ wa o. Kí ẹ̀kọ́ má ṣe mistake o, láíláíláí, kó má ṣe mistake yẹ. A máa defend ilẹ̀ wa, ṣùgbọ́n àmọ́ pàwọ̀ ò jagun, àwo ò pogun. Ẹni bá fẹ́ jagun, kó forí ara ẹ̀ gbé ogun tó fẹ́ jà, kó kàn wá, ṣùgbọ́n a máa defend ilẹ̀ wa. Reason táwa ṣe ń rìn pé kó peace, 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 tá à ń pe peace, peace látijọ́, kó wà peaceful, ni pé a mọ̀ pé oríṣiríṣi ti kún, ó ti wọnú ara wọn, ó wọnú ara wọn, ó wọnú ara wọn. So then again, neighbors ni wá, àfẹ̀gbẹ́ kanra wa. Again, Africans ni wá. So kí ló fẹ́ fa ìjà? Kí ló fẹ́ fa? Brothers ní gbogbo wa, because tẹ bá dé ìlú kan tí tó jẹ́ pé dúdú ni ẹ́, tó bá kọ́kọ́ rí ẹ, wọn ò ní mọbi tó wá láti Africa. Wọ́n máa describe ẹ immediately as an African. African náà máa pè ẹ́. So ǹgbà tó dẹ̀ jẹ́ pé bọ́n ṣe máa pè wá ní nǹkan tá a dẹ̀ jẹ́ nìyẹn, bọ́lọ̀ ń ṣe dá wa nìyẹn. So kí ló dé pé òkè a fẹ́ jáde kúrò nínú Nàìjíríà? Kí ló fogun? Kí ló fọ̀tẹ̀? Kí ló fàjà? Kí ló fa gbogbo wèrè táwọn wèrè yín ṣe káàkiri, tẹ́ ń sarọ́ síra yín káàkiri, ẹ̀ ń gbèrò ibi síra yín? Kí ló fà á? Nígbà tí kò á disturb anybody now. Ẹ ṣe lọ wo ìtàn àwọn Europeans, ẹ ṣe lọ wo bọ́n ṣe pín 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 pín. Ta ló bá ta níjà? Ṣebí nítorí tí wọ́n gangan náà ṣe gbé self determination wá, kán lè lò to their own advantages. So ṣe wá jẹ́ pé ẹ kúrò Nàìjíríà, ó ṣe fẹ́ dogun, ó ṣe fẹ́ dìjà, tó dẹ̀ jẹ́ pé ìran kan náà ní gbogbo Áfíríkà? So bọ̀ tán bá Nàìjíríà gan tiẹ̀ lè láì dí àbúrúkú, Nàìjíríà ò lè ní àwọn ọmọ wọn lè láì dí àbúrúkú. Bọ̀ tán bá ní àìdí àbúrúkú, wọn á forí ara wọn gbé. Àwọn òjà, ṣùgbọ́n a máa defend ilẹ̀ wa gbàlá àtìlẹ́yìn Ọlọ́run. Bọ̀ tí pé nǹkan kí nǹkan àbẹ́ ẹnikẹ́ni àbó ohunkóhun lè rò pé òun lè dènà àjọba délé láti wá sí ìmúṣẹ, ah, ó máa dènà manifestation ẹ̀. Àlákàlà ni tí ò ní ṣe.
Kì í ṣe lórí ilẹ̀ alàyè mọ́ láíláí. Mo kí gbogbo wa tá a ṣiṣẹ́ takuntakun, tá a dẹ̀ sì dúró. Mo kí wa gidi, mo kí wa pé ẹ kúṣẹ́. Ọlọ́run lọ́ba ẹlẹ́san rẹ o, ó máa san ogun alẹ́san rẹ. Gbogbo àwọn tó ń ṣe alátakò, tó ń ṣe ibi aburú lórí ìrìn àjò yìí, ah, gbogbo nǹkan tó jẹ́ ìbínú Ọlọ́run máa wà lórí wọn, torí ìyà tó ọmọ Yorùbá ń jẹ yóò tọ́ sí wọn o. Kò tọ́ sí ọmọ Yorùbá rárá rárá. Ọlọ́run kọ́ ló ń fi ìyà jẹ ọmọ Yorùbá, èèyàn náà ni. Àṣé kìí ṣe èèyàn ni? Nígbà tí ọ̀rọ̀ Yorùbá nation, nígbà tí mo join, tán rí pódò tán ṣe ìpàdé, gbogbo ẹ̀ wà recorded o. Tán ṣe ìpàdé náà, bá ń sọ láàrin ara wọn, àwọn media ní o, yẹ̀yẹ́ media, Ọlọ́run o, náà bá ń sọ láàrin ara wọn pé ẹ gbé wálẹ̀, ẹ já wálẹ̀, ẹ gbé wálẹ̀. Ọlọ́run o, ó mà ṣe o. Àrífín játijàti, àwọn rádaràda rédèrèdè, ah, tálẹ̀ ń bá wí? Ìgbéraga kọ́. Ẹ lọ CNN, BBC, gbogbo káàkiri àgbáyé, àwọn media kiri àgbáyé làwọn ń bá sọ̀rọ̀. Ọlọ́run ní òkè ká rẹra wa sílẹ̀ láti bá ru yín rádaràda sọ̀rọ̀. Ẹ̀yin ta ni? Ẹ pa gbogbo yín pọ̀, mi ò rí yín. Ẹ wá ń ṣe ìpàdé lórí pé kí nǹkan dá, kí ìyà má jẹ àwọn èèyàn, ká kó lóko ẹrú, kó má pa wá run. Ẹ̀yin wá ní ẹ ìkan rádaràda. Ní tí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ní pé obìnrin ní ọjọ́ obìnrin lélẹ̀, àyájọ́ obìnrin. Mò ń lọ sórí àwọn nǹkan tó ṣe pàtàkì tí mo fẹ́ ká gbọ́ gidi, káwa IYP obìnrin ká gbọ́. Obìnrin ni o, obìnrin. Ó ní ẹ tó bá tiẹ̀ jẹ́ òótọ́ ló gbé dání, wọ́n ní London ló ń gbé. Ó ní tó bá tiẹ̀ jẹ́ òótọ́ ló ń gbé dání, ẹja wálẹ̀. Ẹ́ tó bá jẹ́ òótọ́ ló gbé dání, ẹja wálẹ̀, tó o dẹ̀ mọ ohun tí òótọ́ yẹn jẹ́, ipe ìtúsílẹ̀ ni, ìfọ̀kànbalẹ̀ ni, ìgbéga ni, ìlọsíwájú ọmọ Yorùbá ni. Ó ní kàn já wálẹ̀. Obìnrin ni o, ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo yín lọ. Ẹ̀wẹ́ kò yé yín, gbogbo ìgbà yẹn kò yé yín, kò dẹ̀ lè yé yín láéláé, because ọ̀tọ̀ níbi tẹ́ fojú sí, ọ̀nà òde gbàbẹ̀, torí kò yé yín, ẹ̀ mọ̀ ń pa ẹ̀. But owó àti ipò orí burúkú tó ń promise gbogbo yín, òun ló yí gbogbo yín lórí. Ẹ lo nítorí ẹyọ kan tí yín, owó tí yín, ipò tí yín, ẹ dẹ̀ gbàgbé mílíọ̀nù èèyàn. Ṣé bẹ́ẹ̀ fojú yàrá yín rí ìyà tó ń jẹ àwọn èèyàn? Ṣé bẹ́ẹ̀ rí? Ẹ máa rú o, ẹ máa rú, ẹ máa rú ìjìyà, ẹ máa rú gbogbo ẹni tó kú, gbogbo ẹni tó sùn tẹ́bí ń pa, gbogbo nǹkan burúkú tó ń ṣẹlẹ̀, ẹ̀yin lẹ́ni ẹ máa rú ẹyọ kọ̀ọ̀kan yín. Gbogbo ẹ̀yin dáadáa játijàti yẹ̀yẹ́ media yẹn, ẹ ní escape. Ah, pẹ̀lú àṣẹ tọ́lọ́ fi ń jẹ èmi ní, ẹ ní escape. Gbogbo ìyà tó ń jẹ àwọn Yorùbá ń sìn, ìyà máa jẹ yín o. Ìyà tẹ́ máa jẹ kẹ́yìn ayé yín nìyẹn. Bí èmi sọ fún yín, kò yí padà. Mo kí gbogbo ọmọ Yorùbá tó jẹ́ obìnrin, IYP tó jẹ́ obìnrin tó dúró tán. Mo kí gbogbo wa káàkiri àgbáyé. Ẹ̀ á kú iṣẹ́ takuntakun. Mo fẹ́ bá wa sọ òótọ́ ọ̀rọ̀. Ìdí tí mo dẹ̀ ṣe fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ yìí nítorí pé ilẹ̀ Yorùbá, the Democratic Republic of the Yorùbá, ìjọ kan ọjọ́ kan mo máa mọ Yorùbá ẹ̀ dáadáa, máa mọ̀ pé mo ṣáà mọ̀ pé ó ní orílẹ̀-èdè Yorùbá nú, òmìnira orílẹ̀-èdè Yorùbá or something. Mo ṣáà mọ̀ pé ó nínú, mi ò mọ̀, but Democratic Republic of the Yorùbá, DRY. Ṣé ẹ rí yẹn? Nítorí ẹ ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ yìí fún àyájọ́ ọjọ́ ìní fáwọn obìnrin, torí foundation tá a fẹ́ fi lélẹ̀, ó ń láti dúró gidi o, gidi gbà ní, ó ń láti dúró. Gbogbo àwọn ìlú tá à ń sá káàkiri káàkiri wá yìí, ẹ ṣé tí wọn bá lé foundation tiwọn dáadáa, kán gbé structure tó dáa, tó nípọn gidi, kán ní solid foundation, kán ní great institution, ẹ jọ ṣáà lè wà ń bẹ̀ ni, ṣáà lè wà ń bẹ̀. Wọ́n ròyìn àwọn tó náà ń jápa kúrò ní Nàìjíríà, jápa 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 lọ bò ó. Àwọn ìlú yóò máa rí bó ṣe rí mọ́ pẹ̀lú ẹ̀ náà tiwọn tiwọn o. Tó bá dójú ẹ̀, wọ́n máa kọ́kọ́ yanjú àwọn tiwọn o. Wọ́n máa yanjú ẹ̀ kan tó rántí pé aráàta ìwọ tó wá láti ta kó wá di ọmọ ìlú àwọn ọ̀tọ̀ ní. Wọ́n máa kọ́kọ́ gbọ́ tiwọn náà, tọ̀dọ̀ tiwọn náà máa kọ́kọ́ gbọ́. Mo fẹ́ sọ̀rọ̀ ifáwọn ọmọbìnrin ni, nítorí pé foundation tá a fẹ́ ṣe, structure tá a fẹ́ gbé kalẹ̀, institution tá a fẹ́ build ti DRY, ah, ó ń láti dúró gidi, tó jẹ́ pé till end of time kò sí ní tó máa mì. Bó ṣe jẹ́ pé àwọn ibi tá a wà yìí, tẹ́pọ̀ ti níye ọdún táwọn náà ti wà tí ò sí ní tó mì, ah, tiwa dẹ̀ láti dájú tiwọn lọ. Ìdí ni pé ìgbà táwa dìde sí, àwa tún ti rí mistake oríṣiríṣi oríṣiríṣi, nǹkan táwọn ti ṣe ní error, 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 error àti rí.
So táwọn ò ní jẹ́ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa, so tí wọ́n á láti tún dájú tí wọ́n lọ. So aláti gbé jókòó gidi. Èyí tó jẹ́ àyà ẹ̀yà àyájọ́, èyí tó jẹ́ àyájọ́ International Women's Day, mo fẹ́ káwọ ọmọ IYP obìnrin, àwa tọ́lọ́run ti fi ìmọ́lẹ̀ hàn ní o, ta ti wà nù mọ́lẹ̀ o, ta lè process o, tó fún wa lọ́gbọ̀n òye ìmọ̀ o, ta ní àròjinlẹ̀ o, àwa ni mò ń bá sọ̀rọ̀, tá a dẹ̀ ní ìfọkànsí pé sẹ́ àní orílẹ̀-èdè Yorùbá wa yìí, ah, ó ti di dandan kó gbórí gidi, tẹ́ pé láàrin oṣù mélòó kan àwọn ayé gan máa sọ pé, ah, wọ́n máa sọ bẹ́ẹ̀, àwọn Yorùbá máa sọ bẹ́ẹ̀ páwọn ò mà ní rìn, wọ́n máa sáré, wọn ò sáré, wọ́n ń fò ní o. Táyé máa sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí? Ẹ jẹ́ ká bára wa sòtọ̀ ọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹ rí rádaràda rúdurùdu? Ṣé ẹ rójulẹ̀? Wọ́n máa ní kán wẹnu ọkọ́, kán wẹnu ọkọ́, wẹnu àbáná ṣe máa ń sọ ṣá. Ṣé ẹ rí ojúlẹ̀? Ṣé ẹ gbọ́n tó ń ṣẹlẹ̀? Ká má tiẹ̀ sọ tàgbáyé, ẹja sọ ti orílẹ̀-èdè tí tọ́lọ́run dá wa sí, orílẹ̀-èdè Yorùbá. Ṣé ẹ rí tó ń ṣẹlẹ̀? Ṣé ó dáa kán ní ọmọ Yorùbá ń ṣe àlmájèrè? Ṣé ó dáa kó jẹ́ pé gbogbo wa tètè ò tiẹ̀ gbọ́dọ̀ gbọ́ rárá, ẹnu ò gbọ́dọ̀ sọ, ojú ò gbọ́dọ̀ rí, ọmọ Yorùbá hù? Ọlọ́run ọba mi o! Ọmọ Yorùbá tó jẹ́ ọmọlúàbí, ọmọ Yorùbá tó ń sin Ọlọ́run, gbogbo nǹkan la fi ń sin Ọlọ́run, ìwà wa, ọ̀rọ̀ wa, ìṣe wa fi ń sin Ọlọ́run, aṣọ tá à ń wọ̀ fi ń sin Ọlọ́run, orin tá à ń kọ fi ń sin Ọlọ́run, à ń sin Ọlọ́run. Ṣé àwọn ọmọ Yorùbá náà la wá di báyìí? Ọlọ́run o, ẹ wo lẹ, ẹ jẹ́ àwọlẹ̀ dáadáa. Nǹkan yóò gbọ́dọ̀ bá wa dé orílẹ̀-èdè tọ́lọ́run tún ti ṣe fún wa lórí yìí o, tó gbé jáde ní tuntun, tó renew ẹ̀, tó restore ẹ̀, tó resurrect ẹ̀ nínú ògo ẹ̀. Ẹ jọ, gbogbo àwọn nǹkan burúkú yìí ó gbọ́dọ̀ tẹ̀lé wa débẹ̀. Kó ní kálukú bẹ̀rẹ̀ sí gbọ̀n dànù, torí kò pẹ́ mọ́, ó ti dé. Ṣe rí òótọ́ tí mo fẹ́ ká bára wa sọ? Mo fẹ́ ká jọ rìnrìn àjò kan ni o. Ṣé mọ̀ pé mo máa ń sọ gbogbo ìgbà pé slavery, poverty, àbí? Ṣé mọ̀ pé mo sọ pé weapon slavery, weapon ẹ̀ tó ń lò, poverty ni o. Ìṣẹ́ òṣì, òun náà máa fi ń fi àwọn èèyàn sínú permanent slavery. Òun ni àwọn irinṣẹ́ tó máa wá ń lò ní poverty is corruption. Corruption ni wọ́n máa ń lo, corruption gan-an. Ah, ó ga jù, corruption náà máa ń lò. Ẹ má bínú, mò ń wò pé kó má lọ gùn jù, kí n gé díẹ̀díẹ̀. Ṣẹ́rí corruption, irinṣẹ́ burúkú ni o, demon burúkú ni, nítorí tí wọ́n bá ti gbé wọ̀ tán, tó ti wọ̀ wọ́n lára, gbogbo nǹkan tó jẹ́ ẹ̀tọ́ aráàlú, ẹ̀tọ́ ni o. Ṣé mọ̀ pé security ẹ̀tọ́ ni, education, housing, health, ẹ̀tọ́ aráàlú ni. Ètò sọ di bàbàrà Nàìjíríà tó máa ṣe ń pa àwọn ṣòro faraàlú, ẹ̀tọ́ aráàlú ni. Bọ̀ǹgbà tó bá ti corruption bá ti wọ̀n wọ́n lára, gbogbo owó tó yẹ kán ná kán fi ṣe gbogbo nǹkan wọ̀nyí, wọ́n á kó sí ọ̀dọ̀ ara tiwọn, wọ́n á roko yẹn sọ́dọ̀ ara àwọn nìkan. Ẹ máa gbọ́ ẹni tó jẹ́ nobody, ẹ kàn máa déédéé gbọ́ òun billionaire. Níbo ló ti rí? Níbo ló ti rí? Láti bo síbo? Ẹ kàn máa gbọ́ oríṣiríṣi figure tó máa fi pera wọn. So ṣe rí gbogbo problem tó wà nílẹ̀ yìí tí corruption bí, òun wá ló máa jẹ ọ̀gá. Ṣe rí ibi tí poverty wà yẹn, corruption ló máa jẹ ọ̀gá, torí àwọn tí wọ́n ti dájú, wọ́n máa dájú everybody. Gbogbo ẹ̀tọ́ oníkálukú wọ́n máa deny wọn. Wọn ò ní jẹ́ kán ní ẹ̀rí ẹ̀tọ́ wọn lò, wọn ò ní jẹ́ kán rí ayé gbé, wọn ò ní jẹ́ kán rí nǹkan rere ṣe. Tán bá lè kú kán kú, kán bá lè ṣe. And ironically, àwọn tó ń fìyà jẹ yẹn, àwọn á tún máa sà wọ́n, wọ́n á tún máa gbèjà wọn, wọ́n á máa kì wọ́n, wọ́n á tún máa bẹ̀rù wọn, àwọn tó yẹ kán wò lójú. Ìlú òyìnbó tá a wà yìí, láàrin ìṣẹ́jú ni, tó bá ṣe nǹkan kan, wọ́n máa dìde sí ẹni, because everybody ti rí pé power to the people equal, everybody equal. But àwọn ti Africa, corruption yẹn ó máa sọ wọ́n, wọ́n máa sọra wọn di ọba. Tí ò bá ń ṣe pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó ń jẹ́ èmi ni, wọ́n fẹ́ sọra wọn di nǹkan míì. Wọ́n wá ní pé kẹ́ máa wà wọ́n, kẹ́ máa sà wọ́n, kẹ́ máa pa wọ́n léèyàn, kọ́ máa kì wọ́n, kọ́ máa ṣe. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ máa kì wọ́n, ẹ̀yin náà máa pè wọ́n léèyàn, láwọn tó ń fìyà jẹ yín, láwọn tó ń deny ní right yín, tẹ̀dẹ̀ fojú ara yín rí pé eléyìí ò ní nǹkan kan tẹ́lẹ̀, suddenly, níbo ló ti rí ilé 10? Níbo ló ti rí mọ́tò 10, jet 10, gbogbo ẹ̀, níbo ló ti rí? Ẹ ní question, ẹ ní ṣe ọkọ, ẹ máa dákẹ́, ẹ máa wò wọ́n ni. Ẹ ní ẹ máa wò wọ́n.
So àwọn náà dẹ̀ máa pé yes, àwọn lè get away with it. So wọn kàn tán bá ti dé, gbogbo nǹkan tó ṣàwà lórí wọn, corruption ni. Ẹ wo bọ́n ṣe bà system tó ń pè ní Nàìjíríà jẹ́. Kò sí nǹkan kan without corruption, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tí corruption ṣe. Ó empower poverty ni. Kí ni poverty ń ṣe? Ó entrench slavery. Nǹkan tó ń ṣe nìyẹn. Ṣé wàá rí ibi tọ́rọ̀ dé báyìí? Ó ti kọjá bẹ́ẹ̀, ó ti kọjá bẹ́ẹ̀. Mò ń sọ fún àwọn brothers mi pé nǹkan tí mi ò gbọ́ rí, mo gbọ́ o, mi ò gbọ́ rí. Wọ́n náà ní wọ́n fi ṣíbí wọn gàárì láti tà. Ṣíbí, ṣíbí báwo? Ẹ̀ wọ́n ní ṣíbí tán fi ń jẹun. Wọ́n tún ní bóyá ṣíbí kékeré kan pé wọ́n fi ń ta kókó àbí ṣíbí, ṣíbí, spoon, wọ́n fi wọn gàárì láti tà. Is it ₦20 or ₦50? Mi mọ iye tán pé wọ́n náà máa ta mẹ́ta. Ẹ̀jọ̀, mo ní kí wọ́n fẹ́ fi mẹ́ta ẹ̀ ṣe ná? Ẹ̀ wọ́n ní wọ́n máa rẹ́ fún mi mọye ṣéjọ́ kan àbí hours, mi mọ bọ́n ṣe sọ. Ẹ̀jọ̀, ó ti le jù, yẹn ti le jù. Ah ah ah, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù o. Káì! Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọba játijàti rédèrèdè yìí wá ń bẹ́ẹ̀. Kí lẹ̀ ń ṣe o? Kí ló dé? Kí ló dé? Kí lọmọ ọdún fẹ́ jẹ? Kí lọmọdé fẹ́ jẹ? Kí làgbàlagbà, kí làrúgbó fẹ́ jẹ o? Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Wọ́n ti báyé jẹ́, wọ́n bọ̀rùn jẹ́ ara wọn jẹ́. Ṣíbí, ah, gàrí, ah, ẹ wọ́n ní àwọn yẹn tiẹ̀ ní luck pé because ẹlòmíì kò tí ì jẹun ijọ́ 2, 3, 4. Ah, mo ní Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run o, wọ́n ti pa gbogbo èrò tán. Ẹ ṣé ń gbà tán láwọn fẹ́ wipe out ìlú, ṣé wọ́n ṣe ni? Bọ́dẹ̀ sick, wàhálà. Níbo náà ti fẹ́ lọ sí ìtọ́jú? Owó tán fẹ́ fi ra oògùn dà? Hey, owó tán tẹ̀ fẹ́ ṣe mọ̀ pé tán bá fẹ́ lóògùn wá ní ẹ kọ́kọ́ jẹun kẹ́ tó lóògùn. Ẹ jọ, ṣé wọn ti wipe out ìran ara wọn láì ṣe ìran Yorùbá? Ṣe àrí pé lọ́lọ́run ṣe fún wa? Ṣe àrí pé kò sí ọ̀nà míì ká pé kì í ṣe ọ̀nà tọ́lọ́ ní ká dìde ká gbà yìí? Ṣe àrí pé wọ́n wipe ara wọn? Ṣé mo wá wọ̀n ni mò ń sọ fún yín pé àníyàn wọn ni nǹkan tó agenda ní. Nígbà tí òun ṣe pé wọn ò mọ nǹkan tó yẹ kán ṣe, wọ́n mọ̀ nǹkan fẹ́ ṣe ni. Wọ́n fẹ́ wipe ara wọn out ní tó wọ́n fẹ́ gbalẹ̀ ilẹ̀ ara wọn láì ṣe ilẹ̀ tọmọ Yorùbá. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, òun lẹ́ ń rí yìí o. Ẹ padà kẹ́ lọ́wọ́ gbogbo nǹkan tọ́lọ́run ti ní kí n sọ tó ti jáde mi jáde, òun lẹ́ ń rí ló ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ní irọ́ ni, irọ́ ni, irọ́ ni, ṣé òun kọ́ ló ń ṣẹlẹ̀ yìí? Ṣé wọn wipe ara wọn out tán? Ọlọ́run ló wá dìde tó dìde ìrànlọ́wọ́ fún wa. Ẹ̀yin kan wá ní pé ẹ fẹ́ dènà pé kí ìtura ire dáadáa má ṣẹlẹ̀, ah, pé kádélé má dé. Ah, gbogbo yín ti parun, gbogbo yín ti parun. Ah, kí ló dé? Kí ló lè báyìí ní ọmọ Yorùbá? Ọmọ Yorùbá ò ń tọrọ. Ah, Ọlọ́run, ọmọ Yorùbá máa ní tìjú o. Ọmọ Yorùbá máa níwà gidi. Ọmọ Yorùbá ò ń jalè. Ọmọ Yorùbá ò ń tọrọ. Ṣé bẹ́ẹ̀ rí nǹkan tí ètò wa òyìnbó tó wá sọ? Ó lóun òrólè, òun ò rí atọrọ jẹ, òun òrólè, òun ò rà tọrọ jẹ. Kí ló dé? Kí ló dé? Kí ló dé tẹ ẹ báyé jẹ́, ẹ̀yin ọba, ẹ̀yin politicians? Kí ló ṣẹlẹ̀ ní nǹkan ayé tẹ́ ẹ lè gbé lẹ́niwẹ́à? Ah, kí ló dé? Ah, àwọn èèyàn ò jẹun ọjọ́ 2, 3, 4 ní ṣe pọ́n gbàwẹ̀, wọ́n fi síbi ta gàrí, kò sóúnjẹ tán lè rà mọ́, wọn lè ra omi, wọn lè ra nǹkan kan. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó ti kan obìnrin o. Ẹ̀yin obìnrin ni mo wá darí kọ sí báyìí. Ẹ̀yin ni obìnrin ni. Ṣáà gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, obìnrin ni. Ṣé bá da obìnrin ni? Tó bá tún da obìnrin ni. Èmi á sọ ìdí tí mo ṣe ní obìnrin ni o, obìnrin ni. Ṣe rí corruption yẹn ẹ́, most of the time, ṣe mọ̀ pé àwọn ọkùnrin náà máa ń fi sípò oríṣiríṣiríṣiríṣi? So àwọn gangan ni bàbá corruption. Ọkùnrin, ẹ̀yin ọkùnrin ni, ẹ̀yin lẹ pọ̀ jù nù ẹ̀. Kì í ṣe pé obìnrin ò ń ṣe o. Àwọn obìnrin tẹ bá fi sípò, ẹ̀yin náà lẹ máa fi wọ́n sípò, ẹ̀yin náà lẹ máa train wọn, ẹ̀yin náà máa jíṣẹ́ fún, àwọn náà tún jí kó. Ṣùgbọ́n pé tá a bá ń pe corruption, ẹ̀yin ọkùnrin ni bàbá ẹ̀, torí ẹ̀yin lẹ máa hara yín sípò káàkiri káàkiri káàkiri, ipò ibi tó wó wà, ipò ibi tí kinní kan wà, ẹ̀yin ni. So ẹ̀yin gangan ni, ẹ̀yin lẹ ń jẹ́ corruption. Ṣe wá rí ẹni tó wá jẹ́ kí corruption ṣe é ṣe, kó jẹ́ kó máa ní agbára, kó ṣe é ṣe? Obìnrin ni o, obìnrin ni. Ẹ jẹ́ abára sòtọ̀rọ̀ lọ ní ẹ̀yà ọjọ́ ìní. Ẹ jẹ́ abára wa sòtọ̀rọ̀.
Ṣé mọ̀ pé obìnrin ló ní àrùn wannabe? Ah, àwọn ọ̀rẹ́ mi ti ra kinní kan o, àwọn ọ̀rẹ́ òun ti ṣe kinní kan o, school kan là mọ àwọn ọ̀rẹ́ òun lọ o, school kinní kan ni o. Wá wá kó wàhálà sórí ọkùnrin yẹn. Bó dẹ̀ jẹ́ ọmọ ni, ó lè jẹ́ ìyá kó kó wàhálà sórí ọmọ ẹ̀. Ah, àwọn ẹgbẹ́ òun, wọ́n wọ green kinní kan, kinní kan ní latest tó ń wọ̀, báwọn ra, ó máa kó fóun lówó o, tóun máa fi rà o, tóun máa fi ra kinní kan o, party táwọn lọ yẹn o, wọ́n láti róhun ni o. Gbogbo rádaràda játijàti, nǹkan ayé, nǹkan ayé, ẹ wo bí tẹ́ sọ́dà o. Wọ́n wá mú ọmọkùnrin yẹn, ìdá ọkọ ni, ìdá àbúrò ni, ìdá ọmọ ni, ìdá ọ̀rẹ́ ni, wọ́n á kó wàhálà sínú ayé ẹ̀, wọ́n á kó wàhálà sínú ayé ẹ̀. Wọ́n gbọ́dọ̀ gbọ́ pọ́n promote ẹ̀, wọ́n gbọ́dọ̀ gbọ́ pé ó níṣẹ́. Èèlò níṣẹ́ tó ń ṣe? Ẹ̀ẹ́dẹ̀gbọ̀n pé ó ní bùkátà. Ẹ jókòó kẹ́ bá ṣe ṣírò ẹ níro gbogbo yẹn. Tìyín ṣáà ní tìyín, tìyín, tìyín. Obìnrin mi ibi tó burú dé, bóyá ọkọ ẹ̀ ra nǹkan kan fún tó less than tọ̀rẹ́ ẹ̀, ọkọ yẹn dáràn, ayé ọkọ yẹn ti rí nǹkan, ó máa fojú ọkọ yẹn rí ṣége. Ẹ jọ, ṣé àwọn ọkọ yẹn àbí ọmọ àbí àbúrò àbí nǹkan, ẹ jọ, ṣé wọn ò ní lọ máa jalè níbi tán ti ń ṣiṣẹ́? Ẹ jọ, ṣé corruption ò ní ṣẹlẹ̀? Ẹ jọ, ṣé olè jíjí ò ní ṣẹlẹ̀? Ṣé wọn ò ní ṣe tí ò yẹ kan ṣe? Ṣé wọn ò ní join ẹgbẹ́ tí ò yẹ kan join? Ṣé wọn ò ní dàdàkúdà torí demand àwọn obìnrin? Kí ló dé? Ẹ jẹ́ àronú ara wa, ẹ jẹ́ abára wa sọ tọrọ. Ẹ má jẹ́ ká bayé jẹ́. Ǹgbà tọ́lọ́run dá ẹ̀dá tó dáadáa, mo sọ, ó ní obìnrin help ni, help ṣe wá di destroyer. Kí ló dé? Àwọn yẹn náà, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ kẹ́ yẹnu padà, wọ́n á máa wò pókè, jẹ́ káwọn wo báwọn ṣe lè jíǹbí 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 jíǹbí, ló bá tán, wọ́n bá dolè, náà bá wọ gang corruption, àwọn náà bá wọ awo yẹn, awo náà bá wọ awo. So àyẹn náà máa ní àyàwó kinní kan, ẹ̀rí ìmúra ẹ̀ lẹ́ẹ̀kan báyìí, 5 million ní kinní kan million ní, ṣó ṣiṣẹ́ ni? Tó bá jẹ́ businessman, why not? Bó bá ṣe òun ló ṣe lè ná profit ẹ̀, bó tó wà ní ibi àmójútó orílẹ̀-èdè, ìlú, fún àwọn aráàlú, ó wá ní ìdúró ẹ̀ 5 million, bó ló ti rí? Tó bá ń ṣiṣẹ́ àbí ọkọ ẹ̀ ń ṣiṣẹ́ tó ẹ pé ó ní owó yẹn, ah, why not? Ná kó fi hàn gan gidi. Bó tó wà ní ibi iṣẹ́ ìjọba, kí ni iṣẹ́ tó ń ṣe ń bẹ̀? Ẹ jẹ́ ká ní sùúrù o. Mò ń sọ ilé yìí nítorí kíni? Oríṣiríṣi gbogbo wa, ẹ jẹ́ ká lọ review, especially àwọn obìnrin tó burú gidi tí wọn ò ní fi àwọn ọkùnrin tó bá wà ní ayé wọn lọ́kàn balẹ̀. Ẹ fi wọ́n lọ́kàn balẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé láti máa wo nǹkan tẹ́gbẹ́ yín ṣe àbí téèyàn kan ṣe? Ẹ̀yin ò wo ra yín pé ẹ̀yin gan, ẹ̀yin ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni. Kí ló dé tá máa máa wago alágo ṣiṣẹ́? Nídìí wago alágo ṣiṣẹ́, nídìí o fẹ́ dábàá, o fẹ́ dábàá, o fẹ́ dábàá, òun ni gbogbo wàhálà iṣẹ́ wálẹ̀. Ẹ jẹ́ abára sòtọ̀rọ̀. Òun ni gbogbo corruption ni. Kò sí nǹkan tó bí tó wà nílẹ̀, corruption ni. Yàtọ̀ sí pé àwọn amúnisìn o tó ń lò, tó ń fi ń ṣe ìkà, ẹ fi àwọn amúnisìn, irinṣẹ́ náà ṣáà máa lò. Ṣé bí irinṣẹ́ náà nìyí? Ṣé bí wọ́n ní kó máa ṣera wọn ni, àbí bẹ́ẹ̀ kọ́? Níbo ló dẹ̀ ti ń bẹ̀rẹ̀? Inú ilé mà ní. Obìnrin mà ní, obìnrin ni o. That's why tó yẹ pé ètò pọ̀ jù nínú ẹ̀ṣẹ̀ tọkùnrin bá ṣẹ̀, ẹ lọ wádìí, ètò pọ̀ jù ní obìnrin ló máa rù o, torí obìnrin ló tì sí. Obìnrin ni. Ah, àwọn obìnrin míì dẹ̀ burú, wọ́n máa fìtínà o, wọn àfi tí wọ́n bá fẹ́ yayé láyé ọkùnrin yẹn. Àwọn náà bá dé dàkúdà, corruption bá dé. Ah, àwọn ò lè lo mọ́tò yìí mọ́ o, mọ́tò kan làwọn láti lò, àwọn ò lè ṣe kinní kan mọ́ o. Kí ló dé? Níbo lẹ ti rí code tẹ̀tẹ̀ máa ń lò yìí pàápàá? Ẹ̀yin obìnrin tẹ̀ ń lóru code, níbo lẹ ti rí? Ẹ jẹ́ àtún ayé ṣe o, ẹ jẹ́ àṣàyé dáadáa o. Ọlọ́run máa bí oníkálukú, ó máa bí ó gbó wá. Ah, ó máa bí wá, ó máa bí wá, ó máa bí wá, ó máa bí wá. Gbogbo ohun tó fi sí ìkí àwa ló máa béèrè lọ́wọ́ o, àwọn obìnrin especially. Ṣé àpò fọkùnrin sí ìkí àwa? Ṣé mọ̀ pé ó fọmọ sí ìkí àwa? Ṣé mọ̀ pé ó fi ilé sí ìkí àwa? Ẹ wá mọ bàbá ẹ̀ pátá, ó fi ìlú sí ìkí àwa. So bí ìlú bá ṣe ń rí, ó wà lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bí ìlú bá ṣe ń rí, ẹgbẹ́ abẹ́ ó wà lọ́wọ́ obìnrin. Ṣé gbogbo ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ó lọ́wọ́ obìnrin nù.
Ẹ jẹ́ a ṣàtúnṣe ní kíá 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 kíá. Mo fẹ́ ká ro dáadáa, mo fẹ́ ká ro àròjinlẹ̀ ní o. Ẹ jẹ́ a ro àròjinlẹ̀ dáadáa dáadáa pé ilẹ̀ Yorùbá yìí, ah, kò ní sí rádaràda mọ́. Ẹ jẹ́ a hùwà rere, ẹ jẹ́ a sọ̀rọ̀ rere, ẹ jẹ́ a jọ́mọlúwàbí tó ń pè wá, ẹ jẹ́ a jẹ́ bẹ̀. Ah ah, ṣebí láyé àtijọ́ gbogbo ẹ̀ rí bó ṣe rí o, ẹyẹ ń ké bẹ́ẹ̀ yẹ báwọn náà ṣe máa sọ Yorùbá yẹn. Ṣe bẹ́ẹ̀ rí àwọn ìyá wa lóòótọ́ ó ga jù. Àwọn bàbá wa ń gbà yẹn, wọ́n á ti kì wọ́n lọ mẹ́sàn-án mẹ́wàá orí ìkúnlẹ̀ ni, ẹja ẹ káàbọ̀, ẹ ṣe oúnjẹ ní kíní kan rè, respect pọ̀ jù. Ṣùgbọ́n láyé tá a wà ń sìn, tọkùn àwọn ní ọmọ àti ọkùnrin yẹn o tó máa wà corrupt o, bóyá níbi iṣẹ́ wọ́n wá gan gbóúnjalè, wọ́n bá lè kò bá níṣẹ́, wàhálà bá tún wọnú ayé ẹ̀. Obìnrin tó ṣe títí tí tó fi corrupt, tó fi pé wọ́n lé níbi iṣẹ́, ó máa fàyè sùn ni, ó máa fi ayé sùn ọmọkùnrin yẹn. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká wo obìnrin ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra gan, ẹ jẹ́ á ronú ara wa. Èní ẹ àyájọ́ ọjọ́ obìnrin, ẹ jẹ́ á jókòó ká ronú, ká ronú pé orílẹ̀-èdè wa tọ́lọ́run ti ṣe fún wa yìí, kí ni nǹkan táwa fẹ́ ṣe ní ìgbésẹ̀ dáadáa nínú ẹ̀ fógo Ọlọ́run? Báwo la ṣe fẹ́ ran ìdílé wa lọ́wọ́, tá a ṣe fẹ́ ran ìlú wa lọ́wọ́, tá a fẹ́ ran ara wa lọ́wọ́? Ẹ jẹ́ ká mọ responsibilities tọ́lọ́run fún wa láti ṣe, ká lè jábọ̀ fún Ọlọ́run pé a ṣe wọn tá a lè ṣe ní dáadáa. Ẹ jẹ́ ká ronú dáadáa. Ẹ jọ̀ọ́, orílẹ̀-èdè Yorùbá ti dúró, ìjọba adelé dẹ̀ máa bẹ̀rẹ̀ láìpẹ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ronú báyìí báyìí báyìí, kí ni nǹkan tá a fẹ́ ṣe fún ìgbéga orílẹ̀-èdè wa? Lára ẹni ọmọlúwàbí o, lára ẹni wà rere, lára ẹni àdúrà fún gbogbo àwọn tó jẹ́ tiwa, especially lọ́kùnrin. Ká máa tọ́ wọn sí ọ̀nà tó tọ́, ká máa tọ́ wọn sí ọ̀nà tó yẹ. Táwọn gan bá tiẹ̀ fẹ́ hùwà kan tí ò dáa, ọ̀rọ̀ ẹnu wa máa yí wọn padà, ìwà wa máa yí wọn padà. Ó dàbí ọkùnrin ni tó mu tó ti lọ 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 lọ, tó dé tó rò pé òun fẹ́ halẹ̀, tí obìnrin yẹn wò pa, tó ṣe ń pò tiẹ̀ rí kàkà yẹn, ó tún yọ ọmọ ni. Ẹ káàbọ̀, ẹ pẹ̀lẹ́, àjẹmbá ń bomi, ẹjẹ̀ bá ń ṣe, ẹ jókòó, ẹ ṣì ní sunmi mọ́. Ẹ̀rí ọkàn máa pa ṣèbọ́kùnrin Ọlọ́run máa fún ọ lágbára tó tó bẹ́ẹ̀. Agbára tẹ̀rí ọkàn yẹn wọ́n máa ní. Ẹ̀rí ọkàn máa pa, kò ní lè sọ̀rọ̀, máa wò ní pé ha, tòun ti bá òun o. A máa yí padà pẹ̀lú ìwà rẹ̀lẹ̀. Ẹ máa yí padà. Ẹ jẹ́ abára wa sòtọ̀rọ̀, ẹ jẹ́ abára wa sòtọ̀rọ̀, ẹ jẹ́ aṣayére o, ẹ jẹ́ aṣayére. Ọlọ́run máa bí wá o, ó máa bí wá gidi. Èrè tó máa béèrè lọ wá pọ̀, ó pọ̀ ju tọkùnrin lọ o, ó pọ̀ gidi. Ẹ jẹ́ a ronú ẹ, ẹ jẹ́ a ronú sí dáadáa. Mo fẹ́ ká ronú sí torí ẹ̀yà ọjọ́ èní tó jẹ́ tó mọ̀ pé adelé ti dé tán. Ká yá ronú bá ṣe máa ṣe dáadáa dáadáa, bá ṣe máa ṣe ìgbéga tó dáa nínú ìgbésí ayé gbogbo ìdílé wa àti ìlú wa àtara wa o. Ẹ jẹ́ a ronú ẹ̀ dáadáa.
Ẹ má bínú. Fún orílẹ̀-èdè wa, àwa IYP, fún orílẹ̀-èdè Yorùbá, Democratic Republic of the Yorùbá,
ẹ jẹ́ a ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká ní ìfẹ́ ara wa. Ẹ jẹ́ ká ní ìfẹ́ ara wa. Ṣe rí ibi tí ìfẹ́ bá wà, unity máa wà ńbẹ̀, ìgbéga máa wà ńbẹ̀, ọrọ̀, ọlá, ògo máa wà ńbẹ̀, ìfọ̀kànbalẹ̀ máa wà ńbẹ̀, ayọ̀ máa wà ńbẹ̀. Ẹ jẹ́ ká ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ a ní ìfẹ́ ara wa. Ẹ jẹ́ ká ṣe Yorùbá first o, Yorùbá first. Ṣé tá a bá ti ń ṣe é, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá first jù fẹ́ lọ. A nífẹ̀ẹ́ ara wa, unity ló ń jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tí mo dẹ̀ kà sílẹ̀, ó ti dandan kan jọ rìn, wọ́n jọ rìn ní, wọ́n jọ rìn ní. Ìfọ̀kànbalẹ̀ máa wà, ìdùnnú máa wà, ayọ̀ máa wà, ọlá máa wà, ọrọ̀ máa wà, owó máa wà, ìgbéga máa wà. Nígbà tó yẹ pé gbogbo oníkàkú bá ṣe máa jọ dìde pọ̀, tájọ máa máa ṣe nǹkan la máa máa ṣe, tí ò sẹ́ni tó máa máa wá ṣubú ìkejì ara ẹ̀, ìkejì èèyàn, how do you say, kò sẹ́ni tó máa wá ìṣubú ìkejì ẹnì kejì ẹ̀, sorry, yes, kò ní wá ìṣubú ẹnì kejì ẹ̀, ò ní wá dáńfọ́ lẹ́nì kejì ẹ̀. So báwo ni gbogbo wo ṣe ní máa wá nú ọ̀rọ̀, nú ọlá, nú ìdùnnú, ayọ̀? Nǹkan tó bá ń dùn mọ́ oníkàkú gbájọ máa máa jọ ṣá ìdùnnú yẹn ni, àní rí bànújẹ́.
Nǹkan tó bá fẹ́ dà yín pé ó fẹ́ mọ́wọ́ kan ọkàn anybody, oníkàkùn ti dìde sí kíákíá, wọ́n ti gbọ́n dànù. Nǹkan tó ń jẹ́ Yorùbá first nìyẹn. Lẹ́yìn Ọlọ́run, Yorùbá ni o. Ẹ jẹ́ àfisọ́kàn bẹ́ẹ̀. Àwa obìnrin, mú kí wa káàkiri àgbáyé. Mo ní láti sọ nǹkan tí mo sọ yìí ni, torí tẹ bá jókòó, tí wọn bá ro àròjinlẹ̀, tó bá ń wo bí nǹkan ṣe lọ, bó ṣe rí i, ah, ó ti le jù, ó ti le jù, eléyìí ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ọlọ́run tó mọ ìgbẹ̀yìn láti ìbẹ̀rẹ̀, ó ti mọ bí gbogbo ẹ̀ ṣe máa rí, ó ti mọ̀ ọ́. Ìgbà tí mò ń sọ, wọ́n ń sọ̀sọ́kúsọ, ah, kinní kan ni, kinní kan ni. Ṣé ẹ ti rí? Ṣé gbogbo everybody ti rí? Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwa rí ọ̀nà àbáyọ o, ará àánú gbà ní o. Ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀, kò sí nǹkan tí ẹnikẹ́ni tó lè ṣe sí i. Ọlọ́run ló sọ ọ́. Idea wèrè wo lẹ wá ní? Tẹ́yìn kan ní ẹ ní idea, ẹ ní plan, ẹ̀yin kan lẹ fẹ́ hijack ẹ̀, ẹ̀yin fẹ́ máa ṣe demonic wèrè tẹ́yìn ṣe tí gbogbo ẹ̀ fi dàrú báyìí, tó fi rí báyìí, òun lẹ́yìn fẹ́ máa continue. Idea tẹ́yìn ní nìyẹn. Ọ̀run máa bí gbogbo yín, ọ̀run máa pa gbogbo yín run pátá, ayé máa pa gbogbo yín run, ọ̀run máa pa yín run, ilẹ̀ máa gbé gbogbo yín mì, gbogbo tọ́lọ̀ fàṣẹ dá, ó máa pa gbogbo yín run tẹ́ sọ́ di gbogbo bó ṣe rí. À fi síbi ta gàrí, èyí wọn ò jẹun ijọ́ 3, ijọ́ 4, kí ló dé? Ṣé wọn ò ti kú tán ni? Ẹ̀yin kan dẹ̀ ń yan ẹ láfẹ̀yìn àfẹ̀yìn, ẹ ní àfẹ̀yìn àfẹ̀yìn. À, Ọlọ́run o, ẹ má dá ṣàkàṣà against ìjọba Adélé mọ́. Gbogbo àṣà játijàti tẹ́ ti dẹ́ ti dáràn rẹ di, ẹ dá dúró bẹ́ẹ̀. Ẹ má dá ṣàkàṣà o, ẹ jẹ́ kó dúró bẹ́ẹ̀. Mo tún fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin Nigerians tẹ́ ń ṣe ẹ̀, tẹ́ jókòó sórí àga ọmọ Yorùbá, tó ń pè yín governors, pè yín lóríṣiríṣi, ẹ palẹ̀mọ́ ẹrù yín o, ẹ palẹ̀mọ́ ẹrù yín o. Ṣe mọ̀ pé bóyá lẹ mọ̀, ó mà ṣe o, bóyá lẹ mọ̀ nǹkan tó ń jẹ́ declaration, bóyá lẹ mọ̀ gbogbo right tọ́lọ́run fáwọn ọmọ Yorùbá, tẹ́ pé àti ẹ̀ wá need it. The only thing tá kàn need the notification. Ṣe tún wá rí diplomatically notification ṣe tó bá ti pé ọdún kan, àwọn tún níbi tí yẹn tún túmọ̀ sí o, ẹ lọ wádìí. Ṣe dẹ̀ mọ̀ pé notification ta fún yín, ó ti lé lọ́dún kan? Ẹ̀yin àti gbogbo assembly members yín, ó ti lé lọ́dún kan. Ṣe mọ̀? Mo rò pé ẹ rántí, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ palẹ̀ mẹ́rù yín. Ìrọ̀rùn ní tiwa, peace ní tiwa, kò má riwo wá, kò mú wàhálà wá, in fact kò mú jà wá. Ṣùgbọ́n wà ń bẹ́ o, a máa defend ilẹ̀ wa, a máa defend ẹ̀ ní gidi. Kí la dẹ̀ ṣe fẹ́ defend ẹ̀? Ọlọ́run ni, haha, Ọlọ́run ni, Ọlọ́run ni defence wa o, Ọlọ́run ni ìgbẹ́kẹ̀lé wa. Ṣèbí gbogbo yín wọ́n náà sọ, wọ́n ní ẹ̀ ń ṣaṣẹ́ ẹ̀ kówó fundraising má pè ẹ̀, tí ò bá ti pé, ayé yín bàjẹ́. Ẹ mọ̀ pé Ọlọ́run rí nǹkan. Ẹ̀yin náà, ẹ̀yin ní idea, ẹ̀ ní control over it, ẹ̀ ní control over it. Ẹ gbàgbé, ẹ gbàgbé, ìjọba Adélé ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ ní sùúrù. Ó better ẹ ra palẹ̀mọ́ ẹrù yín o, kẹ́ ra palẹ̀mọ́, kẹ́ sọ pé Adélé àti vacate property ọmọ Yorùbá o, kò sí wàhálà. Lọ́lọ́run bá ṣe ìyanu, kò síjà, bó ṣe wà nìyẹn. Ṣùgbọ́n tẹ bá ní ẹni wèrè, wèrè máa ṣe yín o. Tẹ bá lẹ ní wèrè, wèrè máa ṣe. Mò ń sọ fún yín sẹ̀, alẹ́ ní ṣe ẹ̀wọ̀n inú ilé, ẹ̀wọ̀n ta lẹ máa ṣe sẹ́yìn. Ẹ já máa bá bọ̀, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi àsìkò yìí sọ nǹkan kan ni. Wọ́n ní pé Nàìjíríà, wọ́n náà fẹ́ plan coup, wọ́n náà fẹ́ plan coup ní Nàìjíríà. Wọ́n náà fẹ́ plan coup ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi àsìkò yìí, ẹ bá mi ṣe ẹ pín káàkiri kó lè dọ́dọ̀ àwọn tó bá jẹ́ ológun Nàìjíríà. Lẹ́yìn náà, ẹ̀yin tẹ́ bá mọ translation ṣe, ẹ bá mi translate bíbáyìí sí òyìnbó gidi fún wọn. Ẹ̀yin tí wọ́n ní ẹ̀ ń plan ní coup, ẹ fẹ́ ṣe coup Nàìjíríà. Àkọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní ìmọ̀ràn kan náà. Ẹ mọ̀ nǹkan kan nípa Nàìjíríà ni. Tẹ́ bá mọ̀ nípa Nàìjíríà, ẹ mọ̀ pé coup kan ló máa solve problem Nàìjíríà. But kò kàn mí, Nàìjíríà ò kàn mí. Èyí tó kàn mí ń bẹ̀ ni pé mo fẹ́ sọ fún yín, ẹ̀yin tẹ́ bá ń plan coup Nàìjíríà, ẹ má fi ilẹ̀ Yorùbá kún o.
So kẹ́ mọ̀ bí tí territory coup yín yẹn fẹ́ dé. Ẹ má fi ilẹ̀ Yorùbá kún. Ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ State, Ọ̀ṣun State, Ogun State, Ondo State, Èkìtì State, Èkó State tẹ́ ń pè ní Lagos State, Kwara State àti part of Kogi State, ilẹ̀ Yorùbá ni o. Tó bá fẹ́ confuse yín, ẹ rọra wo Niger yẹn, River Niger yẹn, ẹ ṣáà wo to the left, Yorùbá land nìyẹn. Ẹ má kọjá area yẹn, ẹ jẹ́ kí River Niger jẹ́ guide fún yín. Ẹ má gbé coup yín débẹ̀ o. Fellow Nigerians, ẹ jẹ́ kó dúró sí Nàìjíríà. Ẹ má try ẹ o. Àkọ́kọ́, ẹ ní locus standi láti wá sílẹ̀ Yorùbá o, ẹ lọ gbà bẹ́ẹ̀. Lẹ́yìn náà, mi ò fẹ́ mọ title tán fẹ́ pè ìjọba yín, military ni o, kinní kan ni o, whatever title tẹ́ bá pè ìjọba yín, ẹ máa cross line o. Ayé ti pààrọ̀ o, ayé ti pààrọ̀, kì í ṣe bíi tẹ́lẹ̀ mọ́. Anything tẹ́ bá ṣe ní ilẹ̀ Yorùbá, tí ẹ bá ṣe coup, tẹ́ bá gbedele Yorùbá, genocide and terrorism and invasion ni. Ẹ lọ wádìí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ internationally. Genocide, terrorism, invasion, ẹ lọ wádìí. Lẹ́yìn tá a ti ṣe declaration, a ti ṣe reclamation, a ti ṣe notification, a ti sọ fún yín, ẹ mọ̀ pé a sí nínú Nàìjíríà. Ẹ mọ̀ pé amalgamation ó ti expire. Nǹkan tẹ́ ẹ mọ̀ ni. Ẹ mọ̀ pé a sí ní part of ìbò tí wọ́n dì, torí a notify àgbáyé lórí ẹ̀. So by whatever means tẹ́ bá rò pé ẹ fẹ́ ṣe coup, ṣe mọ̀ pé coup, àwọn èèyàn ló legitimize ẹ̀ fún yín o, torí legitimate government ni. Àwọn èèyàn ló lè legitimize ẹ̀. So àwọn tẹ́ bá jọ ń plan ẹ̀, ẹ plan ẹ̀ sọ̀kan, ẹ má gbedele Yorùbá o. Àwọn ò ṣe sójà o, a ò ṣe military government o. Ìjọba tiwantiwa, power to the people, ìjọba Yorùbá, ìjọba Democratic Republic of the Yorùbá rẹ̀, sovereignty ẹ̀, òun la fẹ́ gbé jáde o. Ẹ má try ẹ̀, kò ní ṣiṣẹ́ nílẹ̀ Yorùbá. Ọlọ́run àgbáyé akọjú sí yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Káì, ọ̀run á bínú sí yín, mo sọ bẹ́ẹ̀ fún yín ni. Ayé á bínú sí yín, mo sọ bẹ́ẹ̀ fún yín ni. Ẹ lè rí iṣẹ́, ẹ lè rí gbà lájẹ́, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ dúró sí Nàìjíríà yín o. But whoever nínú yín tó bá ń plan coup bẹ́ẹ̀, àwọn state tí mo pè é, yọ kúrò. Ilẹ̀ Yorùbá ni. Tí ò bá yé yín, ẹ fi omi yẹn kẹ́ fi ṣe àlà. River Niger yẹn, bó ṣe ń rìbọn yẹn tó wọ Nàìjíríà, tó fi wọ Bight of Guinea, tó wọ ìsàlẹ̀ Gulf of Guinea, ẹ lọ wò ṣẹ́rí gbogbo tó wà left yẹn, Yorùbá ni. Though South South tẹ́yìn pé South South, àwọn ìpátá, àwọn ọ̀daràn, Niger Delta, gbogbo side yẹn, àwọn yẹn sì dúró ná, Yorùbá ni, ṣùgbọ́n wọ́n sì yọra wọn sẹ́gbẹ̀ẹ́. Ẹ lè bá àwọn yẹn sọ̀rọ̀. Ṣe mọ̀ pé state tí mo pè é, mi ò kà wọ́n sí. Ẹ má délẹ̀ Yorùbá o. Mi ò mẹ́ni tó ń fún yín ní ìmọ̀ràn, mi ò mẹ́ni tó ń bá yín sọ, kò sí èyí tó kàn mí. But kéé coup, ah ah, gbogbo yẹn là á mọ tó túmọ̀ sí. Military government, àmọ́ nǹkan tó túmọ̀ sí. Coup, àmọ́ nǹkan tó túmọ̀ sí. Problems Nigeria, àmọ́ nǹkan tó jẹ́. Root ẹ̀ gidi ìsàlẹ̀, àmọ́ nǹkan tó jẹ́. Ẹ kó là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́la. Ta ló ń tan ta ni? Ta ló ń sọ fún yín pé military coup ló máa sọ problem tó wà Nàìjíríà? Ta ló ń tan ta ni? But wàhálà yín nìyẹn ní Nàìjíríà. Ẹ make sure wípé ẹ dé ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹni tó bá ń ronú yín, tó bá jẹ́ Yorùbá ló ń rò, tó bá jẹ́ Fúlàní ló ń rò, tó bá jẹ́ Ìgbò ló ń rò, tó bá jẹ́ Nupe ló ń rò, ẹ má tíráyẹ̀, má délẹ̀ Yorùbá. Ẹ̀yin àti ta ni? Ó ti kọjá bẹ́ẹ̀ o, ó kọjá bẹ́ẹ̀. Ah, Ọlọ́run ọba mi, ó kọjá bẹ́ẹ̀. Ẹ fẹ́ tíráyẹ̀, mo tún sọ fún yín, ẹ ra yọ Yorùbá kúrò, Yorùbá ò sínú yín. Bó ṣe wà nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má bínú pé mo gba àsìkò yín. Mo rí pa láti bára sòótọ́ ọ̀rọ̀ ni. Bó ṣe rí nìyẹn. Ṣe rí, ẹ jẹ́ àfọkànbalẹ̀ o. Ṣe rí gbogbo rádaràda rédèrèdè tí ogbọ́n bá káàkiri, àwọn gan ti mọ̀ pé Ọlọ́run ti ṣe ìyanu, ìyanu ti ṣẹlẹ̀. Ẹ jọ, mo fẹ́ ká máa palẹ̀ mọ́ ní jàre. Àwa IYP, obìnrin rere, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká palẹ̀ mọ́ gidi. Ìjọba ti dé o. Ọlọ́run ló ṣe, kìí ṣe èèyàn. Ìjọba délé ti bẹ̀rẹ̀ o, kò pẹ́ mọ́ o. Ọlọ́run ọba o.
Inú mi kàn ṣáà ń dùn ni wípé ha, Ọlọ́run ó ṣeun o, tí ò fáwọn ọ̀tá láàyè láti pààrọ̀ wa run o, tó ò fáwọn ọ̀tá láàyè láti jẹ́ kí ìran wa kú sínú oko ẹrú, sínú iṣẹ́ òṣì. Ah, mo ń fi ìdùnnú fọpẹ́ fọlọ́run ni, torí èmi lè rí bí mo ṣe rí ẹ pé ẹ̀mí wọn ò ní gbé kinní kan. Èmi ti lè rí nsìn bí ilẹ̀ Yorùbá ṣe máa rí. Mo ti ń rí ní dáadáa, mo ti ń rí. Bóyá nítorí Ọlọ́run gbé blueprint fún mi ní o, pé kí n jẹ́ custodian fáwọn ọmọ Yorùbá ní o. So mo ti mo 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 rí, mo rí dáadáa, mo rí dáadáa dáadáa, mo ti lè rí nsìn. So yẹn ní nǹkan tó ń fún mi ní ìfọ̀kànbalẹ̀. Tí n bá gbọ́ nǹkan mi gbà mí, àbí tí wọ́n bá send fídíò mi gbà mí, tí inú ọ̀tá mi bá bàjẹ́ gan, màá kàn tún yí sáyọ̀ ni. Yà ṣe bí oore yìí ti dé tán, ṣe bí nǹkan tọ́lọ́run ṣe rèé, ṣe bí nǹkan tọ́lọ́run ṣe rèé, ṣe bí nǹkan tọ́lọ́run ṣe rèé. Ọkàn mi á tún balẹ̀, ayọ̀ mi á tún kún pé ah, èrè wa dé, ire wa ti dé, ire ayọ̀, ire wa káàbọ̀, ire wa wọlé dé o, ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o, oore wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Àìjẹ́ àfọkànbalẹ̀, àìjẹ́ àfọkànbalẹ̀, kò sí wàhálà. Ẹni tó ní ká má dé là ní dé bá, confirm nìyẹn. Ẹni tó ní kí n má dé, tó ní ká délé má dé, àní dé bá yín. Èyí tá a bá dé bá, rádaràda rédèrèdè ló máa fi gbẹ̀yìn ayé ẹ̀. Bó ṣe rí nìyẹn, kò yí padà. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Mo tún sọ, mo tún tún sọ, ṣé èní ní ẹ̀yà ọjọ́ àwọn obìnrin, International Women's Day? Ẹ rántí o pé òun ní ẹ̀yà ọjọ́ petition o. Ẹ dẹ̀ rántí pé gbogbo ntọ́lọ̀ tí ní ká máa sọ látijọ́ náà dìsìn, òun wá sí ìmúṣẹ. Eléyìí máa wá sí ìmúṣẹ. Ẹ fi ọkàn balẹ̀. Ọlọ́run ló sọ, kì í ṣe èmi. Èmi kọ́ ni mò ń rìnrìn yìí o, Ọlọ́run ló rìn o, àwa ń follow ni o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, ó ti dàṣẹ, kò yí padà. Ẹ fọkàn balẹ̀. Ọlọ́run dá mi lójú. Ah, Ọlọ́run dá mi lójú. Ah, Ọlọ́run dá mi lójú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìjọba délé ti bẹ̀rẹ̀, ire yìí ti dé, ìfọ̀kànbalẹ̀ dé, ìtura dé. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, ó ní ìtura ni. Ìgbà yóò, àsìkò yóò, á tù wá lára o, á tù wá lára o, á tù wá lára o. Ìgbà délé o, àsìkò yóò, á tù wá lára o. Àwa IYP, á tù wá lára o. DIY ó, á tù wá lára o. Ìgbà yóò, àsìkò yóò, á tù wá lára o. Bó ṣe máa rí nìyẹn, kò yí padà. Ìrédé ọládé, ẹ jẹ́ àfọkànbalẹ̀, àṣẹ ń tọ́lọ́run. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ ní happy weekend, wonderful weekend, blessed weekend. Ọlọ́run á wà pẹ̀lú wa. Láyọ̀ láyọ̀ la máa gbúrò ara wa. Láìpẹ́ a máa ríra wa pẹ̀lú ayọ̀ àtàláfíà, nínú àdùnnú, nínú ayọ̀, nínú oore tá a máa fọpẹ́ fìyìn fọlọ́run la máa ṣe ìjọba délé. A máa ṣiṣẹ́ o, a máa ṣiṣẹ́, kò sí nǹkan lẹ̀, a máa ṣiṣẹ́, ṣùgbọ́n inú ìdùnnú ayọ̀ la máa ṣe, inú àlàáfíà, àlàáfíà mi débi ò ní pẹ́ ẹnikẹ́ni, tíyọ̀ ò ní jẹ ẹnikẹ́ni mọ́, tí gbogbo wa pátá tá a máa wà nù ọlá, inú ògo Ọlọ́run, tá a máa yan Ọlọ́run títí ayérayé. Ẹ ṣé, mo dúpẹ́.